Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, good day, everybody watching us all over the world. This is Face TV Africa. Mo sọ àwọn nǹkan kan fún wa recently ní time ìgbà tí refinery Port Harcourt tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ operation, wọ́n ti ń load. Tí èèyàn bá ń follow mi lórí program mi, ẹ rí wípé mo sọ àwọn ọ̀rọ̀ kan wípé this government, I'm not talking about this government alone, both this government and the previous government, some of the minister and some of the people they appoint, don't let me deceive you, most of them, they are liars. They are manipulators. They manipulate a lot. So ẹ má wò lè jẹ́ ká believe anything tó bá sọ àbí anything tó bá ṣe. Tó o bá tí pé ọdún kan, don't rely on them. Now, refinery tí wọ́n náà wọ́n launch, that refinery is now is nothing. Nothing is there, according to Punch. The program I did about a week ago, not even a week ago, I think about 4 days ago, about 3 days, 2 days after they opened the refinery, they start of operation. Èmi mo sọ pé mi ò tí ní celebrate anything, but mo congratulate Nigeria àti Nigerians. But èmi ò ní celebrate it because of mi ò believe àwọn ará bíbá, especially Mele Kyari. Mele Kyari has come out several times to lie for us, bragging online, bragging on here, on Channels Television, on Arise, on TVC, that our refinery is going to come up so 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 dates more than three times. Kò ṣẹlẹ̀. So inú yẹn ló máa sọ fún mi wípé àwọn bẹ̀rẹ̀ operation. Kí ni nǹkan tó máa ná wọn tí wọn ò ní lọ ra millions barrels of fuel kọ́ dà síbẹ̀, kọ́ máa níbo kọ́ máa lò? Kò ná wọn fún anything, kò ná wọn fún nǹkan kan kọ́ ṣe kọ́ take action yẹn. So now Punch wá ṣe àwọn investigation kankan, wọ́n wá discover wípé gbogbo àwọn tanker tí wọ́n ń gbé yẹn, wọ́n empty ní gbogbo ẹ̀ tó ń jáde ńbẹ̀. Why are we lying for ourselves? Why? Ṣé mọ̀ wípé bí àwọn ará bíbá yìí ṣe ṣe ní time Buhari nìyẹn tí wọ́n launch Nigeria Airway, tí wọ́n lọ bá àwọn Ethiopia Airline, tó lọ bá wọn collaborate, tí wọ́n ń gbà wá ní gógó? Ah, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì yìí, ẹ̀ gbádùn o. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa, ẹ̀ gbádùn. To me, I'm not going to blame Buhari for that airline. Is that minister, because I'm very certainly sure that minister cannot tell Buhari that this is what he want to do. He can never tell Buhari and Buhari will accept. Kò possible. Now, for those people who is blaming, torí mo rí fídíò kan, ẹ jẹ́ kọ́kọ́ play fídíò yẹn fún yín. Fídíò àbúrò Fáyọ̀ṣe, ẹ jẹ́ ká play ẹ̀.
President Tinubu, una don do us 419. Since they open the refinery, petrol no gree comot again. So that means that day wey dem show picture, wey dem say they are loading now, na ofege. Kai! Authorities stealing pass yahoo yahoo, yeah. Authority. How una go say something is ready and you are loading now? And since that day, una don lock gate. Shey Dangote lock gate when he open him own? Once he said you are open for business, how come? How come fuel no come out since 5 days now? Trailer no enter again. The ones wey dey inside, they don stop, they dey stuck inside. Who is deceiving who? Port Harcourt refinery. Na lie una dey lie o. This NNPC chairman, this NNPC chairman, we will protest for your office o. We are tired of this your games and lies. After seventh lie, now you come tell us they are loading now. Show us trucks, four trucks. Since that four trucks, nothing move again.
President Tinubu, talk to this man o. We are tired o. A nígbà fún o. Give us our refinery. Give us, open now, open now.
Yeah, Mr. Fayose, let me tell you something. You have to calm down. You cannot blame Tinubu for this refinery issue. And the reason why, màá sọ fún ẹ, because there are some things in life, you are a leader, accepted, but ṣé Tinubu ló wà in charge ẹ̀ àbí Mele Kyari? Tẹ́ bá sọ wípé torí pé Tinubu jẹ́ petrol minister, minister of petroleum, kò túmọ̀ sí wípé òun ló ní kí wọ́n launch empty refinery, because he knew that the current Nigeria ta ní, àwọn tó wà ń bẹ̀ sí wọn ò gba gbẹ̀rẹ̀, àwọn kan máa ṣe investigation. But because of pé these people, wọ́n máa ń parọ́. Ṣé ayé Tinubu ló ti sọ wípé refinery máa ṣiṣẹ́ lọ́jọ́ báyìí ni? Ayé Tinubu kọ́. I'm not supporting Tinubu and I'm not supporting his policy, but there are some things tó yẹ pé a gbọ́dọ̀ máa fi máa lọ everybody. Ẹ jẹ́ ká jẹ́ pé Mele Kyari mọ̀ wípé nǹkan tó ṣe ò dáa. I do one program on this show. I said they need to remove Mele Kyari torí máa yẹn ń pa irọ́. That is the reason why tí mo sọ wípé mi ò ní celebrate ìgbà tí wọ́n sọ pé wọ́n kọ́kọ́ ṣe ọ̀rọ̀ refineries yìí bó ṣiṣẹ́. Ìjọ yẹn tí mo kọ́kọ́ rí news yẹn, mo wà happy, but mo wá jókòó, mo wá ní pé, ah, àwọn tí wọ́n lọ kun plane tó kọ́ lórúkọ Nàìjíríà, ṣé wọn ò lè gbọ́gbọ́n kọ́ lọ ra millions of barrel? Wọ́n tẹ̀ lọ ra hundred millions of barrel kọ́ gbé síbẹ̀ yẹn, kọ́ máa ní pé àwa refinery wa ló ń ṣiṣẹ́, kọ́ máa ní refineries wa ló ń ṣiṣẹ́. I can never accept anything tí federal government bá ṣe láì ṣe wípé ó lo one year, láì ṣe wípé ó lo one year. There are some people tí wọ́n wà behind all these things, because to me it's not possible for someone to be a leader and allow all these things to happen to him. Kò possible. Excuse me. There are some people tó jẹ́ pé they just, wọ́n kàn fold hand wọn pé ó yá, ìwọ tí ẹ̀ àṣà achievement kan tábà ní bàjẹ́ fún ẹ. And that one is not an excuse. I'm just saying that because as a leader, tí wọn náà débẹ̀, wọn náà débẹ̀ pẹ̀lú gbàyí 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 ni, manipulate everywhere and get there. Most of the leaders tó ti ń jẹ láti President Tinubu, láti 1960 till now, okay, let's go 1960, láti ayé Aguiyi Ironsi tó fi dórí ta wà yìí, kò tí ì sí leader kan tó prepare, kò tí ì sí leader kan tó pé. Ká mú láti orí democracy 1999, ṣé Tinubu, Ọbásanjọ́ plan pé òun fẹ́ tún Nàìjíríà ṣe? Ṣé ẹni tó wà lẹ́wọ̀n tó ń ronú bóyá fẹ́ bọ́ta, bóyá fẹ́ ní freedom, ṣé yẹn lásán pé ó máa tún Nàìjíríà ṣe? Àbí Yar'Adua tó ti plan pé òun fẹ́ padà sí, òun fẹ́ padà fún máa padà máa lecture, tí wọ́n lọ force kó wá jẹ president lé wa lórí? Àbí Jonathan tó yẹ pé ó ń ronú láti di president ẹ̀, láti di governor, tó yẹ deputy governor ni, tó tiẹ̀ lè ronú ẹ̀ pé òun máa di kílódé, tó sì plan nílẹ̀? Àbí Tinubu, àbí Buhari tó ti lose hope pé kò possible kó òun wọlé election mọ́? Àwọn wo ló ní plan nílẹ̀? Nígbà tá a ti ní leader bíi mẹ́rin àbí márùn tí kò sí plan kankan tí gbogbo wọn ní, tó wá jẹ́ pé Tinubu tó ṣàṣà ní pé kò tó ṣàṣà ní focus pé òun fẹ́ di president, òun fẹ́ di president, tó wá di president yìí, àjẹbẹ́ kó change ẹ̀. But the problem tí Tinubu ní wípé ó mọ̀ wípé kíní yìí hard fún ẹ láti change. You are not supposed to be creating different different policies that's going to affect poor masses. And tó bá yẹ kó o tún create ẹyọ kan tó fún wa ní space one year, irọ́, o kàn ń create àwọn different different policy. From day one tí wọ́n ṣe sworn in ní Tinubu ti yọ subsidy. They are campaigning that the subsidy, there are some special people that are enjoying it. No, àti poor ló ń enjoy yẹ o, torí lágbà tẹ́ ti yọ subsidy yìí, everybody ti wà nínú wàhálà. Nobody tó lè sọ wípé kíní yẹn ò affect òun. Nobody tó lè sọ pé kíní yẹn ò affect òun. So what's our problem in this country? I want to move forward now. Mele Kyari àtàwọn team ẹ̀, they now plan again. Ẹ wo bí wọ́n ṣe create scenario yẹn, ẹ wo bọ́n ṣe build story yẹn.
Ẹ wo bó ṣe build the story yẹn. Mr. President Asiwaju Bola Ahmed Tinubu, to me, you are a petrol minister or what do they call you? Please, this Mele Kyari, you need to sack him. Ó ti ṣe tó ń bẹ̀, kò deserve láti wà ní position yẹn mọ́. Èèyàn tó ti parọ́ fún wa national television for more than three times tó jẹ́ rí bẹ́ẹ̀. Now see another one now. Ṣé wọ́n believe pé Nàìjíríà gọ̀ ni? This is not Nàìjíríà tó yẹ pé máa sọ láyé ìgbà kan tó yẹ pé NTA nìkan ló máa gbé. No, everybody ti wise. Táwọn èèyàn bá lọ wo program tí mo ṣe nípa refinery yìí, ẹ mọ̀ wípé mo sọ wípé kò lè tíní tó o bá ti pé one year, I will not celebrate. Tó bá ti pé one year ni máa ṣe jáde, máa ṣe celebrate ẹ̀. I won't say much about this story again. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.